Wa Yorùbá Nation ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀ tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá Nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀ tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀. Mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yoruba Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yoruba Nation now, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀. Mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yoruba Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Àwa ni ògo adúláwọ̀, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ipò ẹ̀tọ́, wọ́n ní ká bọ́ síbẹ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló ṣe mí láàánú pé ipò ẹ̀tọ́ yẹn, bóyá tí wọ́n bá fọ́ wáńgí lórí, bóyá máa bọ́ síbẹ̀ o. Because ipò ẹ̀tọ́ kì í ṣe pé ká du iwájú. Ipò ẹ̀tọ́ kì í ṣe pé nǹkan tá a mọ̀ ṣe ká fẹ́ fi tipátipá ṣe. Ipò ẹ̀tọ́ kì í ṣe ká máa ṣe gìràgìrà. Ipò ẹ̀tọ́ kì í ṣe ká máa hùwà bí aláìmọ̀kan. Ipò ẹ̀tọ́ kì í ṣe pé ká continue láti máa fi nǹkan tó yẹ ká fi ká ṣe, ká máa continue láti máa fi sílẹ̀ láì ṣe. Ẹ káalẹ́ ẹ̀yin èèyàn mi níbikíbi tí ẹ bá ti ń wò mí. Mo kí yín káàbọ̀ sí orí ètò ti àṣálẹ́ yìí, níbi tí a ó ti máa fi kùnlùkùn lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. You know what? I have never seen this Yoruba Nation T-shirt working magic like I saw it in the last weekend. I might probably put Olayomi Koiki on the spot. I hope he's not watching, and I don't want anybody to call him. He said I'm going to put him on the spot. I'm going to put so many people on the spot tonight because there are so many things I want to iron out in the right direction. Like I always say, anything that takes us in the right direction, I will do it. Anything that wants to cause, I don't have interest. Right? On Saturday, we went out to the Windrush program because they're having a program, the same venue we want to use for the August 27th concert. And we want to use the opportunity to meet the organizers, which, to the glory of God, we were able to. And not just only meet the organizers, we went there, three of us, and there's a gentleman that met us there, Taiwo Bansal, met us there as well, with Miss number 4. And the three of us were wearing this outfit, and everybody was stopping us, asking us questions. You must have seen us at the back of police van and in the car of a police vehicle. We didn't approach them. They approached us. So many organizations, press, took our photographs on the day because this one is Simi, if you know what I mean. It's completely Simi. It's when I mean Simi, ṣé nǹkan tẹ́ fẹ́ kọ́ nìyẹn, Bàbá Sunday? Dáadáa ni o. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi, mo kí Odùwàtìdé Ọlábímpé number 1. Sister mi Ìdáyàtú, ẹ̀kú dédé àsìkò yìí. Tẹ́rì ọmọ Àlàdé Fresh Rod, ọkùnrin ogun, ọkùnrin mẹ́ta àtàbọ̀. Nígbà tí Fresh Rod wà kékeré, wọ́n máa ń kọrin kan fún un. Màá rán lórí orin yẹn lálẹ́ yìí. Màá pe orúkọ tó máa ń pè gbà yẹn, màá pè sínú mi ní pè síta kí gbogbo yín bá máa mọ̀. Wọ́n ní ẹ̀sìn náà tún ọmọ bá màmá yípo nígbòjò, màmá fẹsẹ̀ kan lági. Orin tí wọ́n máa ń kọ fún nígbà tí a wà ní kékeré nìyẹn. So everywhere we were going, everywhere we go, we went on Saturday. Everybody wants to know more about this. And then on Sunday, we were in Milton Keynes, in Luton rather. Guys in Milton Keynes, I'm sorry. I'm so sorry we couldn't make it to Milton Keynes this time around. But believe me sincerely, we're coming. We're coming back for you guys.
At Luton, many people spoke to us because they want to know more about this outfit. I've been crying. I might say, people might say I'm crying wolf. I've been crying wolf, like some people will say, about human billboard. The human billboard that we can create be wearing this. Maybe because three of us were wearing it. That's why it makes so much impact. But believe me sincerely, even if one person is wearing it, it's what I call see me. See me. If you go and wear this kind of clothes to Daron, because everybody might describe it. So let me put Olayomi Koiki on the spot. I pray he's not watching this. I pray, my prayer is that he's not watching this. And I pray that he's not on the show as well. You know, Koiki is a superman. He's always on the show. He's a super, superman, super duper man. I don't know how he does it, but he does it so good. Okay. Olayomi Koiki,
Ẹ kálẹ́.
you're not in the show, are you?
No, not at all.
You're not watching any show at the moment?
No.
Okay.
Kọ̀ wá lórí screen.
Okay. We went out on Saturday and Sunday.
Yes.
Tell me what happened about the attire we put on.
I think it was the attraction for the day in terms of it was a contact anyway.
So people, are you sure you're not watching any show at the moment?
No, I'm not watching.
Okay. Because I'm on a show and you are live with me on the show.
Okay.
I said I'm going to put you on the spot.
Okay.
What we put on that day, did they help us?
Yeah.
And how did they help us?
I think it was an engagement. I was kind of able to spot us based on the outfit. It was also a reflection from who we are, from the perspective of those. I think the color also brought the content on the outfit out as well. I think that was that also. Then maybe because we were three people, we look distinctive among others. So we were not putting on something that is, fáwọn tí wọ́n wà ní different events lọ yẹn. I think because we were three of us wearing the same thing, there was a bit of curiosity for people to know what was written on it, so which was very good.
Okay. My brother, thank you very much. Remember, I've just put you on the spot on Heritage Television tonight. Good luck, sir.
All right, sir.
God bless you. Bye-bye, Uncle. Bye-bye. Guys, I couldn't believe it. I couldn't. I will call it notice me. And the Yoruba is so big. The Orilokun is there. And with the context of those artifacts that were stolen and brought to Belgium, and Belgium stupidly sell it. 700 years old artifact that was sold stupidly for $200, 200 euro. And then the guy that bought it wanted to sell it in England for 20 million pounds. And the dealer now said, no, you can't sell this. This has been reported stolen by UNESCO. Because if you remember those bronze, the Western world are still looking for how Yoruba people could have done that. They couldn't believe it. With the details, the accuracy, and it was so marvelous.
Yoruba Nation, I don't want you to have abused my friends. My friends are my friends. You call him my friends, please don't abuse him. Please, you are a good man. I know you personally. Please don't let us abuse people. And on top of that, please don't abuse my friend. It's not. Tó bá ti bú ọ̀rẹ́ mi, ó ti bú èmi náà nìyẹn. And it's not nice. Please, my brother, I'm begging you in the name of God, delete it. Delete that abuse for my friend. It's, you call him my friend, he's my friend. I can't throw it away. And you know what? We can't buy friendship. Èèyàn tó máa ti tara lé lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n. My brother, please, for God's sake, delete it. It's not nice to say things like that about people. If we continue doing that, the work, the effort CSI put in will be in vain. And we want to make sure his effort is not in vain. We want to do things that will unite us more, will bring us together more. Ṣẹ̀mí bí ọlọ́gbọ̀n rẹ̀, even tí n bá tó bá ṣẹ̀ mí, tí n bá ṣẹ̀ tó bá ṣẹ̀ mí, àbí tí n bá rí pé nǹkan tó ń ṣe ò dáa, tí n bá sọ fún ẹ pé àwẹ̀ nǹkan tó ń ṣe yìí ó dáa kó kù díẹ̀ káàtó, and you decide to go haywire about it and abuse me and call me traitor and whatever name you want to call me, it's fine by me. History will judge me. Àwọn alálẹ̀ Yorùbá wọ́n á judge me. If I want to do it níṣe ìkà àbí níṣe ìbàjẹ́, and I call you privately to discuss it, then ó yẹ kó mọ̀ pé kì í ṣe ìbàjẹ́ ni mo fẹ́ ṣe. If I want to ṣe ìbàjẹ́, màá gbé wá sórí show, màá làbò ni. Mo lè má dárúkọ ẹ̀, but wá sí làbò. So people will be looking out for what I've discussed. And it will be something that will escalate it when it finally comes out. I didn't want to do that. I call you privately, like a sensible brother to auntie or brother to sister, brother to brother or sister to sister. And you decide to go AY. Ah, àwẹ̀ wọn gbẹnu mi falágbá for now. Àbú ẹ, wàá gbà, màá bú ẹ, wàá sáré tó wàá ṣọ́ra bọ́ pátá bá bú ẹ. I want to tell you this tonight. Èmi gbé Ìbàdàn, ọmọ Òwu dẹ̀ ni mí, mo máa ń sọ fún yín, I don't hide behind one fingers. Nǹkan tó máa ṣe lọ́la tó máa béèrè pé ah, ìwọ náà ṣe ṣe bẹ́ẹ̀ yẹn, báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀? I won't do it. Because if you abuse me and I don't abuse you back, when I get home, my mom, in her grave, she's saying, ah, I want to go stupid and not ni. Ah, ọmọ yìí má gọ̀kẹ́. No, I don't want my mom to feel like that in her grave. So please, let's be civilized. I hope my brother has deleted those comments, please. And if you have, wo, bobo, gbayi, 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 gbayi. I love you to everything. I love you, my brother. I love you. This is the way we will do it. Please, Yoruba Nation now, please call me after the show. We need to talk, man. We need to, I owe you one, man. I owe you one. That is the best way to do things, my man. That is the best way to do it. Okay. For tonight and for tonight only. For tonight and for tonight only. I want to sell this t-shirt, this hoodie that I'm wearing. Normally £35, but I will sell it for £25 tonight. If you're buying one, because one is not strong. If you're buying two, the first one £25, the next one £20. If you're buying three, the first one £25, the next one £20, the third one £15. If you're buying four, the first one £25, the second one £20, the third one £15, and the fourth one £10. I hope she didn't hear that. Because if she hear that, she's going to rush there and say, what are you doing? But she's busy doing her own stuff. So that is how it's going to go tonight. And it's for tonight and tonight only. Ẹlẹ́nu rẹ́sọ̀ ni mí o. Mi dẹ̀ kí n gbà lẹ́rọ̀. Wọ́n máa ń dúró lórí òótọ́.
Mi kì í argue lórí irọ́. Understand? And mi fẹ́ káwọ́ sẹ́yìn rojọ́. That is why when things like this happen, I always make sure I do the right stuff and nothing more but the right stuff. If you want the hoodie, the number we're going to use for the hoodie so that it doesn't get lost in the pile. Let me see. Let me see the number we're going to use for it. Okay, I think we can use this one. Remember, it's WhatsApp only. Okay, that is the number we're going to use for the hoodie. I've just shown the number. Oh, it looks so tiny though. Let me just take the WhatsApp only I put there out. Oh my God. Ẹ káalẹ́ bàbá wa, àbí ìyá wa.
Ẹ káalẹ́ sà o, Heritage.
Ẹ káalẹ́ ìyá mi.
Yeah. Èmi ẹyọ kan lèmi fẹ́ rà o.
Ọlọ́run á gbà fún yín.
Ẹyọ kan lèmi fẹ́ rà o.
£25.
£20 lèmi fẹ́ san o.
25, no, £25 lẹ́yọ̀kan. Even though,
No, because no, because mi ò ra mẹ́rin. You have to give us this discount because we are member.
okay, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ gan fún yín. It's actually £35.
Yeah, I know you.
But the
Mo mọ̀ pé sọ bẹ́ẹ̀ bọ̀. Àwọn tá à ní èrò tá fẹ́ rà fún tó pọ̀ nǹkan, ẹ̀ rí discount ẹ̀ ń fi ṣe discount.
no, but tẹ bá rà púpọ̀ ló máa ní weight. Ìgbà táwa mẹ́ta wọ̀ ló ní weight.
Ẹ̀
Buy it for somebody.
mi ńgbà tí mi ìbá dẹ̀ ní
Buy it for somebody.
ìgbà tí mi ìbá dẹ̀ níyàn.
Buy it for a friend.
No, I'm not buying for anybody. I'm not buying for anybody.
Okay. Okay. Let's talk after.
I'm buying for myself alone.
Let's talk after the show then.
Okay then.
Ẹ ṣé mo dúpẹ́ ìyá mi.
Oh, yeah.
God bless you. Thank you. Okay, the number is a landline number, but don't worry, it's got WhatsApp number on it. So it will go through. That is for that hoodie only. The first one, £25. The second, no, I won't. I'm always being careful with Gbemileke these days because ọmọdé no ni ìpátá làwọn ọmọdé ọ̀nà ìpátá gidi, right? Àgbàlẹ̀rọ̀ nítorí pé wọn kì í fi nù wá, àmọ́ jẹ fúnra wa ni. So Ọlájírè Coker, my personal person, ẹ káalẹ́ sà, right? And there's something I wanted to say. I love this guy, seriously. Yoruba Nation now, I love you. But look, the best way to antagonize people is to antagonize them privately, not publicly. If you get me angry, I can antagonize you briefly here, and then when I finish, I'll call you and antagonize you more. Right? Please. The only problem with the hoodie is that I think we only got about 40 in stock. And I think I got about 7 messages already. So even though I haven't gone through the messages, but that is not what we want to talk about tonight. Let's go to nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ gangan. I'm going to take the number off so that it doesn't disturb us, right? That's a present for people that turn up early today. Don't let CSI effort and it's lost. Don't let it be in vain. Don't let it be in vain. How can we make sure it's not in vain? Ah, Daddy ti pè mí. Mo sorry ẹ̀yin èèyàn mi, mo sorry gan. God of mercy. Mo sorry ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́. Daddy, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo wà lórí ṣóǹgbà tẹ́ pè ní sà, ẹ má bínú sà. Mo sorry gan sà. Màá pè yín láàárọ̀ la daddy, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà. God bless you, daddy.
Ó dàbọ̀ sir. Okay. Okay, how can we make sure that CSI's effort is not in vain? Look at what, let's take example what happened in Badagry today. Before someone will hit a cow with his vehicle, because you know if you hit a cow with your vehicle, your vehicle is going to get damaged. So before you hit a cow with your vehicle, it means you can't avoid it. And if you cannot afford it, avoid. It means you have no other means. But now you hit the cow with your vehicle, your vehicle get damaged, and the owner of the cow cut your throat, and your control beheld you and beheld your beheaded you and beheaded your conductor's head. And people were there recording video. Are you telling me when the beheading is going on, there are no Fulani in that area? Were they doing video recording? The people shouldn't have left there with anybody, even with the police. They shouldn't have. That is how to make sure that CSI effort is not in vain. Because the person is doing the jungle justice. So I don't see anything stopping you from doing a jungle justice back to the person. Because we have to find a way to put a stop to this menace. We have to find a way. It's getting ridiculous. Wọ́n pariwo now. It's getting ridiculous. And it's not a fair thing to do at all. How many times has police arrested somebody for going against the law of the land, as long as they are Fulanese? He has deleted it. He has deleted it a long time ago. Ah. Ẹ wá ń sọ̀rọ̀ lẹ́yìn Sue, ẹ fi brother mi sílẹ̀ o, ẹ ṣọ́ra yín o. Èmi mo ní àṣẹ láti bá brother mi wí, mo dẹ̀ ti bá wí, ó dẹ̀ ti gbọ́ràn, a dẹ̀ ti dọ̀rẹ́ padà, àjà, a ní àsọ pàápàá, ẹ filẹ̀ o, ẹ fi Yorùbá Nation now now sílẹ̀ o, ẹ filẹ̀. So it was a very bad thing. So the good thing about it all is that for the people to walk away or arrested by the police, because you know what this course is going to be like. They're going to work later on. So if you started doing an eye for an eye, like the Bible, follow the law of Moses, then this problem will have gone down. But if you keep following the New Testament, they will keep taking liberty. And if the people in that area does not rise up to defend themselves, then you're in trouble, because they will do it again. Gbogbo ẹ̀yin gìràgìrà ọmọ Èkó tẹ́ máa ní Èkó kò lè ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, nígẹ̀ ẹ máa fẹ́ gẹ̀ ẹ máa bára yín jà. Nígbà táwọn wà kékeré, ó wá ìhò ní advert kan, ó ní onímọ́tò ń gbé ọ̀rọ̀ ọ̀run, ó sì tún rojọ́ wẹ́wẹ́. Ìwọ ṣe wá jẹ́ kìkì àròyé bí ẹyẹ ìbákà, Ó wá fò síwájú, mo fò síwájú ní kàkà kẹ́ ẹ panupọ̀ kẹ́ ẹ bá onímọ́tò tó ń sáré wí, tún fún mi jáde sọ̀hún, gbé ojúkun kúrò lọ́dọ̀ mi lórin tí ń bọ́ sí ẹ lẹ́nu, ìwọ lèèyàn ń fẹ̀gbẹ́gún, ìwọ ni wọ́n ń forí lù nígbà àyà. Because at the end of the day, instead of you guys teaming up together to reprimand the driver for going over the speed limit, you fight one another. You're not going to get anywhere. You Lagos people that you know how to do things better. Kò lè ṣẹlẹ̀ l'Ékòó. Kò lè ṣẹlẹ̀ l'Ékòó. Kò lè ṣẹlẹ̀ l'Ékòó. Kò lè ṣẹlẹ̀ l'Ékòó. Wọ́n máa ti ń di mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́wàá. Tó bá yá, àfòdò méjì sẹ́yìn ẹ̀ á di 100. Tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ fòdò mẹ́rin sí incidents tó ń ṣẹlẹ̀ l'Ékòó á di 1,000. Tẹ́ ẹ bá ṣọ́ra, tí ẹ dìde fúnra lọ́wọ́ ara yín, tí ẹ dìde fúnra lọ́wọ́ ara yín, tí ẹ dìde fúnra lọ́wọ́ ara yín, ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n ní àwọn ládẹ́ẹ̀dẹ́. Tí ẹ bá dé àwọn délé yìí, wọ́n ládé nìyẹn o. Ẹ dẹ̀ ní láti dé àwọn dé seriously, quickly and very, very promptly. There's a lady I want to call because I know she might be going to bed soon. I might probably deal with her first and then we continue the program. You understand? I might have to deal with the lady quickly and then we continue. Just hold on for a minute, please. I'm probably going to go on a short break while I deal with the lady quickly, please. I'm going to go on a short break while I deal with this, my sister. God bless you. I see you guys shortly.
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn oníṣe wa.
Àmì o,
Ṣọ́bùrọ̀rọ̀ àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
orí fífọ́ ò dáa,
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Bí iléeṣẹ́ Herbal Remedy ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body itching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà Mercy Soap fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Ó ti yá. Heritage.
Heritage TV.
La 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 la.
Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern
Welcome, welcome, welcome back, ladies and gentlemen. Thank you for bearing with me. Ẹni tí mo sọ pé mo fẹ́ pè, mo ti pè wọ́n, ti bá wọn sọ̀rọ̀ díẹ̀ kékeré ráńpẹ́. Mo dẹ̀ sọ fún wọn pé ìṣẹ́jú kan sí ìṣẹ́jú kan àbọ̀ péré ni wọ́n máa fi sọ̀rọ̀. Wọ́n máa bọ́ sójú ọpọ́n nísìnyí, wọ́n á sọ̀rọ̀, wọ́n á kọ́ sọ nǹkan tó ṣe wọ́n gangan kan tó ra oògùn lọ́wọ́ wa. Àti pé ìgbà tí wọ́n ra oògùn yẹn, Tó ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́? Ṣé tòótọ́ ló ṣiṣẹ́ ni, àbí bóyá mo fún wọn lówó lẹ́yìn pé kí wọ́n wá bá mi parọ́ pé ó ṣiṣẹ́ ni? Màá fọ Ọlọ́run kọ́ wọn lọ́rùn pé Ọlọ́run wà láàrin mi àti yín o. Ìyá mi, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú déédéé àsìkò yìí.
Yes sà, ẹ ra sà.
Báwo lára yín?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun, nítorí pé Ọlọ́run náà ló jẹ́ kí ewé àtegbò kò jẹ́. Tí ó bá sọ Ọlọ́run ni, àtàrà wa jẹ ni. Kò sí nǹkan tẹ́ lè dàpọ̀ tí ó bá sí Ọlọ́run lẹ́yìn ẹ̀, tí ó sí Olódùmarè lẹ́yìn, tí ó sí Jehovah lẹ́yìn, tí ó sí Allah lẹ́yìn ẹ̀, ẹ̀ ń tanra yín jẹ ni, kò lè ṣiṣẹ́ láéláé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, kó tó di pé ẹ ra oògùn, kí ló ṣe yín gbà yẹn àti pé báwo ló ṣe ń ṣe yín?
Ah, ara bẹ̀rẹ̀ sí ní ro mí, mi ì lè nàró dáadáa, tí n bá fẹ́ lọ sí toilet, ṣe lá dàbí pé mo fẹ́ kí n mọ̀ rákòrò. Ọ̀rẹ́ mi kan wá pè mí, mo wá ní à pé nǹkan báyìí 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 ló mọ̀ happen sí mi. Ná bá ní pé à kí ná bá fún mi ní, bọ́n ṣe fún mi ní phone number yín nìyẹn. So bí n dẹ̀ ṣe pè yín nìyẹn, lẹ bá ni mo bá ṣàlàyé fún yín. Ẹ bá dẹ̀ ní pé ẹ send oògùn náà sí mi, ẹ send Ultimate Heart Tonic, ẹ send
Tonic, yep. Detox.
Detox, bẹ́ẹ̀ ni, ẹ send ẹ̀ sí mi. Ó ṣáà tó bóyá bíi mẹ́ta tí oríṣi mẹ́ta.
Oríṣi mẹ́ta àbí mẹ́rin.
Oríṣi mẹ́ta.
Anti-aging àti sciatica.
Bẹ́ẹ̀ ni.
Anti-aging àti sciatica pain.
Àti aging àti
Sciatica pain.
bẹ́ẹ̀ ni. So mo bá bẹ̀rẹ̀ sí ní lò ó, ẹ pè mí, ẹ ní báwo ni mo ṣáà lo oògùn náà. So èyí tó jẹ́ pé mo máa ń tí n bá fẹ́ tọ̀ tí mo wá dàbí pé kí n rákòrò, bọ́lọ́run ṣe ṣáà ṣe nìyẹn, tó jẹ́ pé kò sí yẹn ń bẹ̀. Ojú mi dàbí arúgbó kan bákan ṣá. So anti-aging yẹn tí mò ń lò, gbogbo ẹ̀ ṣá, mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ń lè rìn tí mo bá ń lọ sí jáde, ibi tí mo lè jáde lọ ju ṣọ́ọ̀ṣì lọ. So màá máa rìn kéékèèké pé ìgbà ń bá débẹ̀ náà ni. Torí ẹ̀gbẹ́ kò jìnnà sílé mi, mo ní ìgbà ń bá débẹ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ fún mi.
Olúwa ṣeun. Nígbà tí ara yín ò yá yẹn, ẹ lọ bí iṣẹ́ mọ́, ó ti tó ọ̀sẹ̀ mélòó tẹ́ fi lọ bí iṣẹ́ mọ́ ńgbà yẹn?
Ah, mi ò lọ ibi iṣẹ́ fọ́sẹ̀ mẹ́, roughly ó fẹ́ lè pé ọ̀sẹ̀ 4 tí mi ì lọ ibi iṣẹ́.
Wọ́n ní ìsìn kan ṣe ti padà síbi iṣẹ́?
Ah, mo ti padà o.
Olúwa ṣeun. Madam, ṣé mo fún yín lówó kẹ́ wá sọ nǹkan tẹ́ ẹ sọ lálẹ́ yìí ni, àbí bó ṣe rí lóòótọ́ nìyẹn?
Mo ti padà. Ah, rárá o, bó ṣe rí lóòótọ́ nìyẹn.
Kò dẹ́ ṣe pé mo mọ̀ ẹ́ rí tẹ̀tẹ́lẹ̀ pé à.
Rárá. Rárá, èmi ò mọ̀ yín rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ì tiẹ̀ rí yín rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí bá ṣe pé ọ̀rẹ́ mi tí mo sọ fún pé báyìí báyìí ni, wọ́n bá ní à pé nǹkan yẹn ó ti ṣe àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, oògùn yẹn ni àwọn lò, ó dẹ̀ ṣe ó ṣiṣẹ́ fáwọn. Bí mo ṣe ní à.
Olúwa ṣeun. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ mà. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ọlọ́run á túbọ̀ dúró tì yín mà.
Ẹ ṣé gan.
God bless you ma.
Àmín sir.
Bye bye ma.
God bless you sir.
Thank you. I sent the same sciatica pain to my dad in Nigeria because wọ́n máa ń sọ̀rọ̀ ẹ̀yìn, ẹ̀yìn máa ń ro àwọn ṣáà, ẹ̀yìn ìgboro, ẹ̀yìn mọ́ bàdí báyìí mẹ́sẹ̀ máa ń ro àwọn. Wọn láwọn ti náwó lórí ẹ̀, àwọn ti náwó lówó ẹ̀, àwọn ti náwó lórí ẹ̀. Wọ́n á send oògùn yẹn sí wọn ní last week Tuesday, I think. Oògùn yẹn dọ́wọ́ wọn níjọ́ Thursday tó kọjá yìí. Ó dà pé wọ́n bẹ̀rẹ̀ sí lò níjọ́ Friday or Saturday. Àti wọ́n wá lò ìjọ́ kejì, wọ́n pè mí, wọ́n ní oògùn tí mo send yẹn pé báwo la ṣe ṣe. Mo ní kí ló dé? Wọ́n ní ẹ̀yìn tó ti ń dùn àwọn fún bíi 20 years or so tẹ́tẹ̀lẹ̀ yẹn, wọ́n ló má dàbí ẹni pé ẹ̀yìn yẹn ti lọ. Mo ní báwo lẹ ṣe mọ̀? Wọ́n ní táwọn bá ṣe báyìí pé kò sẹ́yìn yẹn ń bẹ̀ mọ́, pé kò dùn àwọn mọ́. Wọ́n ní cream tí ó bá sciatica pain yẹn wá, wọ́n ní báwo la ṣe ṣe, kí la fi sínú ẹ̀. Mo ṣàlàyé gbogbo kíní ẹ̀ fún bàbá. Bàbá wa ní pé But cream yẹn kéré o, pé kí n jọ kí n bá wọn send ẹ̀ sí wa, kí n dẹ̀ má jẹ́ kó tán, nítorí pé àwọn ní very big relief pé táwọn bá sùn tẹ́tẹ́lẹ̀, àwọn máa ń fi nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn máa fi ń. No, the sciatica is not available. Sciatica is only available in England and some, maybe in England for now. But believe me sincerely, I will ship it to America next week. Oh, this week. I believe sincerely. Yeah, I can send message up to Omar. There's a gentleman that got his stuff. I posted it last week, Tuesday, to Australia. I wanted to Balini. Ní àṣẹ Elédùmarè. I will send it to Chicago. I will send at least one bottle. I don't know whether I should send one bottle, but if I send one bottle, it will be waste of money for me. Maybe I'll send so much to a couple of people, and when it gets there, they will distribute it to everybody else. Right? And I have about 10 people waiting for sciatica pain in Nigeria already as of today. One gentleman even said, I will pay for DHL for you to send it to me. And I said, no, you don't need DHL. I will get it across to you as soon as possible. Because remember, we can only do so much of it at a time. You understand? We can only do so much at a time. So sciatica was about 2-3 weeks old. 2-3 weeks old. 3 weeks, 4 weeks old. Yeah, 3 weeks, maybe 3 weeks. It's not 4 weeks old. And it's giving a lot of people a big relief. Big, massive relief. If you are still using Coproxamol, you're killing yourself. If you're using all those Coproxamol, Cocodamol, whatever you call it, you're killing yourself bit by bit. Yes, sciatica, my sciatica is expensive, but it does the business. It's 60 capsules plus a jar of ointment, and it's £65 in the UK. Is X amount converted to America or converted to Canada, Canadian money, and it's a straight conversion. The only place they buy it cheap is in Nigeria. And the reason we sell it cheap in Nigeria is because we want to give back to our people in Yoruba land. That's why we're selling it cheap. Even though it cost us more to ship it there, to get it over there to the counter, but we still decide to sell it cheaper. So that is about that testimony. I don't know, maybe I should put my dad on the spot. Okay. Number to call for the show, not for the t-shirt, for the show. Where's that number now? The number is hiding from me. Okay. The number to call for the show is this number showing now, if you want to get involved. And Gbemileke said, Heritage Baba, sincerely, the detox supplement is wonderful. We have a gentleman called Richard. Richard in Chicago already. So we have a gentleman called Richard in Chicago. You see the number going on underneath. That's the number of the agents. If you are in Europe, we can only send to you through Dublin. The lady in Dublin, she's the one covering the whole of Europe. So that is that one on that level. Now let's continue where we stopped before we went into that advertisement mode, because the lady is going to work tomorrow and I want to make sure. Hey, my brother, God bless you, sir. My namesake. You took two names from my name. Maybe I will come and take two names from your name. I will take Adedotun and Wilfred and add it to my own name as well.
So that our name will just jam head. Okay. Now, that is that with the Abba for now. Let's go to this one that we're talking about, Badagry. I want you to get involved. Are the people back home doing the appropriate things by not standing up to protect themselves? It's a shame when people come and mess up with you and you don't see them. But what about the one you see? You can see properly. You see them with your korokoro eyes. And wọ́n dẹ̀ ń gé èèyàn kan lọ́rùn níṣojú yín. Ẹ lè fọ́gi mẹ́ni yẹn lọ́wọ́. Ẹ lè halẹ̀ mọ́ kẹ́ ẹ ṣàkárá mọ́ kí gbogbo yín 50-20. Kẹ́ súnmọ́. Kí lẹ wá ṣe? Ẹ wá yọ fóònù jáde. Does that make sense? Does that stop the crime? If we have a rule of law and the police will see the image and use it to arrest the criminal, yes, fair deal. But you know they won't arrest anybody. And even if they arrest somebody, it's just to do sakamaje for you guys. And you decide, yes, that is why Yoruba Nation now, that is why we have to do it methodologically. We don't do things without planning. I've seen so many people saying so many things. The planning Mama Onitiri is doing is fantastic. But let them go through with their plannings. We can't just go, let's get this call. Hello. Hello.
Hello.
Ẹ kálẹ́ o.
Hello. Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ bàbá mi.
Ẹ jọ ṣé Heritage kínní ni mo pè yẹn?
Bẹ́ẹ̀ni sà.
Ok. Ah, ẹ mo rí tí wọ́n mo wà ní orísun wọn, mò ń wò ó sìn ni.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ discuss nípa sẹ́yìn náà mo bá sọ̀rọ̀ ni.
Èmi gangan mo bá sọ̀rọ̀ sà. Ṣé kì í ṣe health issue yín lẹ fẹ́ discuss nípa ẹ̀ sà?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé mo pé a lè discuss yẹn lórí show? We have to discuss it privately, sir.
Ok. Ṣé nọ́mbà jẹ́ right number náà ni láti pè tí n bá ṣe tán?
If this is the right number. As soon as the show ends, this is the right number, sir.
Àbí ẹ máa fún mi?
As soon as the show ends, I will tell you one thing.
Ok, ó dà mọ́.
I will speak to you. And spiritually, I can see that it's either you have stroke or stroke is coming soon.
Ok.
But when we finish, I will discuss it with you, sir.
Ok, all right. No problem.
God bless you, Daddy. Bye-bye, sir.
All right, thank you.
Bye-bye.
Bye-bye.
Okay. So, Yoruba Nation now. So, instead of us engaging in things that will fast track the process, we engaging, so many of us, and engaging in things, not that we fast track it, but things that will make it difficult to get there. My daddy from another mother is calling me. Bàbá mi, ẹ káalẹ́ sà.
Ó ga o, mo ṣáà dúpẹ́ tí mo gbóhùn ẹ lẹ́nu gbà tí mo pè é up to 1,000.
Ẹ má bínú, ẹ wà lórí ètò pẹ̀lú mi, gbogbo àwọn ọmọ yín ló dẹ̀ ń gbọ́ mi, gbogbo àwọn ọmọ yín ló ń gbọ́ yín pátá láti káàkiri orílẹ̀-èdè àgbáyé.
Ok, Olúwa fún wa ṣe o.
Àmín àṣẹ Èdùmàrè. That is Black Man Akeem Karim.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú o.
Àmín sà, àmín sà, àmín sà.
Òkè òkè la máa máa lọ o. Ẹ kú iṣẹ́ o, gbére o.
Àmín sà, àmín sà. Tí n bá ṣe tán màá pè yín sà.
All right o.
Thank you, sir.
Ah, amen.
Bye bye, sir. Màá pè yín definitely. Ẹ ṣé sà. Thanks, sir.
Okay, bàbá mi.
Bye bye. Okay, maybe I will use the opportunity to já bàbá gangan sí. Ẹ jẹ́ ká gbóhùn bàbá nítorí pé bàbá tí wọ́n ṣe bá a sọ̀rọ̀ tán ni. Ẹ hold on, sir, one second.
Yorùbá dórí òkè lókè lókè la máa lọ. Yorùbá o lókè lókè ni. Yorùbá o lókè lókè ni. Yorùbá dórí òkè lókè lókè La máa lọ. Yorùbá o, lókè lókè ni. Yorùbá o, lókè lókè ni. Yorùbá o, lókè lókè ni. Lókè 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 la máa máa lọ. Yorùbá o, lókè lókè ni. Yorùbá o, lókè lókè ni. Yorùbá o, lókè lókè ni.
For that voice. I just love the voice. Uncle, ẹ káalẹ́ sà, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi.
Ẹ káalẹ́ sà, ẹ kú iṣẹ́ náà sà, ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ẹ káalẹ́. Ẹ sà. Ọjọ́ kan pẹ̀lú sà.
Contribution mi lórí ọ̀rọ̀ àwọn Fúlàní torí ọ̀dọ̀ mi, Èkó ni mò ń gbé, so bó ṣe ṣẹlẹ̀ ní bí ọwọ́ I think 11 yẹn, mo ti rí lórí WhatsApp group kan tí mo wà. And one thing tí mo kàn fẹ́ sọ ni wípé we need to be our brother's keeper.
True.
Ṣe rí àwọn Fúlàní yìí, they are their brother's keeper. Tó bá ti rí wípé wọ́n attack any of their brother, wọ́n máa arise to rescue their brother or to even retaliate. In ourselves as our brother's keeper, and that's one of the problems. And another thing is the issue of fear. A ti máa ń bẹ̀rù jù àwọn ọmọ Yorùbá, a fẹ́ kú, a fẹ́ ṣe anything, a ṣáà fẹ́ wà láàyè, orí ara wa nìkan là ń jà fún. We are not seeing ourselves as one and we are fearful. Nǹkan méjì tó really affect wa gan nìyẹn. And for us to conquer this, it will take a long, a long process o, because àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó máa ń kí àwọn tó lè kí ọmọ Yorùbá láyà, gẹ́gẹ́ bí irú àwọn nǹkan táwọn baba ńlá wa máa ń lò ńgbà yẹn, ó máa ń kí àwọn ọmọ Yorùbá láyà torí àwọn ọmọ Yorùbá tó bá mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà ńlẹ̀ fáwọn, ó máa kí wọ́n láyà. Ṣùgbọ́n tó mọ̀ pé àwọn ò ní kankan, wọn ò ní fẹ́ jáde. So and ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ní ìdí àti ṣẹlẹ̀. Ìbí àwọn onímọ́tò ló ń bá fà á sí báyìí. Tó bá ti ń ṣẹlẹ̀ tó ti ń kan àwọn tó jẹ́ pé ó yẹ kó kàn wọ́n á dìde. Ṣùgbọ́n but for the mẹ̀kúnnù, gbogbo àwa tá jẹ́ the masses, a need àti jẹ́ brothers keeper wa. And that is the message. Wípé wọ́n rise up against any of our brothers, we need to rise up to rescue that person, and we have to put away fear. Fear of death, fear of being hurt. We need to put away that thing. So that is the message that I think we need to begin to pass across to our fellow Yorubas, that we need
Thank you very much, sir.
to fear, we need to be our brother's keeper.
Thank you. Thank you. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á dúró tì yín, sir. It is true. We need to be our brother's keeper so that Sunday Igboho's effort will not be in vain. If you see things like this and you just decide to say, "Kò kàn mí, kò kàn mí, kò kàn ẹ́, kò kàn ẹ́," and you carry your eyes. Remember, kò kàn Igboho now. Wọ́n lè lọ bá ń lé ńgbà yẹn, wọ́n lè lọ bá àfàjọgbọ́n lé, wọ́n lè lọ kólé ẹ̀, wọ́n bí ìyá Fúlàní kan dáa kó lóun fẹ́ kojú Ìgbòho. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ó dìde ìrànlọ́wọ́ fún gbogbo wa, gbogbo wa. Ẹ kálẹ́ sà.
Lẹ́sọ̀, ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ bàbá. Báwo ni o?
Ó máa ń sọ pé ètò sà.
Ọlọ́run á dúró tì yín.
Àmín sà.
Ó yẹ gbóhùn sókè.
Ẹ jọ̀ọ́ sà, ẹ sà, ẹ kú iṣẹ́ takuntakun sà.
Ẹ sà.
Nípa oògùn tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa yẹn sà.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ní ẹnìkan ní Oman tó máa ń ní back pain gan tó máa ń trouble ẹ̀ gidi tí ò jẹ́ kó lè ṣiṣẹ́, so mi ò mọ̀ bó ṣe lè dé ọwọ́ ẹ̀.
Ní Oman, ó máa débẹ̀. Postage to Oman is about 60 something pounds per parcel to Oman, because I think I have an uncle in Kuwait that normally buys something. So I will send it to them. The advice is buy few, don't buy one or two, buy more than one or two so that the postage cost will be justified.
Okay, sir.
Ṣó yé yín?
Around £60, that's around 20,000 a year.
In náírà àbí ní pounds? Ní owó ìlú yẹn.
Ní náírà.
Ní náírà, it will be more than 20,000.
Ní náírà.
It will be about 40,000 naira to post it.
Ẹ sọ wo ló wà advisable jù, ṣé kán rà ní Nàìjíríà kán pa wọn post ẹ̀ ní àbí èwo ló?
Ẹ̀ tó bá lè post it láti Nàìjíríà, that's fine. Ṣé tàbí tó bá rẹ̀ tó ń lọ sí bí Dubai and so, wọ́n lè post it láti Dubai sí Oman.
Àwọn lè pé kán post ẹ̀ láti Nàìjíríà sọ̀rọ̀ síbẹ̀.
Yes, tó bá jẹ́
Màá ní kán send ẹ̀ sí Dubai kí n gbà kí n wá send ẹ̀ sí wọn ló mọ́ ẹ̀ bẹ̀ tí bóyá
ok. Ṣé Dubai lẹ́yìn wà bí?
mo wà ní Dubai, ṣé ẹ ní sí Dubai ni?
No, I need Dubai, but I can announce a lot of people come to Dubai from England.
Ok sir, ẹ tá kán lè bá wa mú wá sí Dubai, máa dẹ̀ gbà lọ́wọ́ wọn.
Yeah. Okay, that's fine.
So àwọn post ẹ̀ láti bí síbẹ̀.
Síbẹ̀, it will be cheaper and it will be quicker. Ẹ jọ̀ọ́, mo rọ̀ gbogbo àwọn tó wà lórí ètò lálẹ́ yìí, tí a bá ní anybody tó ń lọ sí Dubai very very soon within the next week, please, can we take a couple of things for this uncle?
Bẹ́ẹ̀ ni sir.
Please, I'm begging you, if you can, get in touch with me. If you're going to Dubai in the next few days, get in touch with me, and I will try and ship it. I will send it to you so that you can take it with you for them. Please, mo bẹ̀ yín ni.
Yes sir. Ẹ sọ eléyìí tó bá lè lò sí ẹjọ́ sọ yẹ ká pọ̀.
Okay, tí n bá ṣe show tán sá, ẹ jẹ́ kí mi àti ń sọ̀rọ̀ maybe later lálẹ́ or láàárọ̀ ọ̀la.
So
Ṣé gbọ́ sà?
ok sir.
Ẹ ṣé, mo dúpẹ́ wá. God bless you.
Pẹ́pẹ́ sir.
Ẹ ṣé, bye bye.
Alright sir.
Okay, fear, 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 fear yẹn, fear máa ń pààyàn. There are so many things that anybody could do, any one of us can do, that can eradicate fear in their life. And if you take the necessary step, all those fears will go away. We need to work on it. We need to seriously work on it. And there's nothing we can do apart from to eliminate fear in our life. I'm going to call one of my mommy, Esther the Queen. How are you? I'm going to call one of my mommy. She's wonderful. She's fantastic. And she's a gem. This woman, she's ẹni tó ń wárí fún ẹlòmíì ni màmá yìí.
Ah, hello, sir.
Ẹ kálẹ́ mà.
Yes, sir.
Ṣé kìí ṣe pé ẹ̀ ń wo ètò kan lọ́wọ́ ṣá?
Mo ń wo Kóìkí tó ẹ recording tó ṣe, mi ò ráàyè wo live for some time.
Ok. Ok.
Ṣé ẹ
Mo wà lórí ètò.
wà lórí program?
Yes. Ṣùgbọ́n mo mọ̀ pé yín ni nítorí pé your aunty tó wà ní London yẹn tí ẹ recommend.
Okay. Oh, okay.
Ẹ ti gbúrò wọn láti gbà tí ẹ recommend wọn mà.
Mo gbúròó wọn lénìí gan.
Ok.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ lé.
Ok. Wọ́n ti padà síbi iṣẹ́, Ọlọ́run ti ṣe yanu.
Wọ́n ti padà sí iṣẹ́.
Then, thank you for looking after her.
Jésù ṣe.
Thank you for being your sister's keeper.
Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ẹ pẹ̀lẹ́ ká.
Àwọn náà ti sọ̀rọ̀.
So ẹ wà lórí ètò, máa join.
Bẹ́ẹ̀ni. Ok, no problem. Tá a bá ṣe tán, à sọ̀rọ̀ mọ́ ẹ̀ mà.
Yes. Ẹ rí nǹkan tí mo text, mo wò late náà.
Mo rí mà, mo rí mà. Thank you, mommy. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo wò late.
God bless you, ma.
Yes, sir.
Okay. Fear can be eradicated easily. Very, very easily. It's not rocket science to get rid of fear. But if you don't know what to do, it will be very hard for you to get rid of this fear. And that is what the Fulani are using against you. Because if you can do what I know that will get your fear away, that will make your life easy. But I'm not going to talk about it on the show. Instead, what I would do is this. I will not give the recipe to everybody, but I will give the recipe to only the people I know so that it won't get in the hand of our enemies. And I want you to protect it as well. And it's mainly useful for the people back home. So maybe the group leaders, maybe the group admin, maybe I'm going to speak to them on a one-to-one basis tomorrow so that all these fear issues will disappear from our life. Okay, I believe sincerely there's Chicago number at the bottom. And if it's not there, I will quickly tell you now. But I know if Chicago is not there, the man is going to beat me up. The man will beat me up. Oh. Okay, the number for the agent in Chicago. Chicago. No, Uncle is there. I always say the man from Chicago every time. The number from Chicago is +1 414 899 3334. I put it on the thing now. We even have California now. We have Baltimore. We have so many places. Okay, Chicago. That's the number for the gentleman in Chicago. I'm just putting it for you to see. Okay, so if we can do this simple thing, it will get rid of your fear easily. And that will make your life better. Because no matter what happened, even in the face of death, you're still fighting to survive because there's no fear. If fear about grip èèyàn, it's very hard for you to survive. It's very hard to survive. Because if fear bá dé, fear will destroy you before anything else. Fear ti máa ń pààyàn míì kíkú tó dé. The survival instinct is not there when you have fear. Fear will erode your survival instinct. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ó ti dé, ó ti dé. Ẹ̀kan lọmọkùnrin kú. And you will fight on head on. And you find out you will survive. One of the things that the armed robbers, the bad boys use is that they bring element of fear into your life. And as soon as fear happens, your strength, your inner strength is eroded straight away. I watched a video in America. A church was actually live streaming their church program. When somebody from the church draw guns and shoot one person, he didn't have the opportunity to shoot the next person before everybody draw their guns and shot him dead. I can never live in America because I will never be able to sleep after that day. We need to get rid of fear so that Sunday Igboho's effort and lost will not be in vain. So maybe this is what we need to discuss next, privately, among our people, so that things can be better for every one of us. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí everything get better for all of us. It is something I know from when I was a little boy, how to get rid of your fear in our native way, in Yoruba ways. It is very important if you're a group leader, please, if you have a WhatsApp group and I can identify you, please get in touch with me. I will pass it on to other people who can give it out to people so that I can make their life easier. We need to get rid of fear in our lives. Fear is very important. Fear will erode your inner strength.
And when your inner strength is gone, you're gone. I will tell you a story. During the 9/11 incident, there was a plane that's supposed to go and eat. There was a plane that's supposed to go and eat the White House. But out of patriotism, the people on that plane pulled the plane down before it gets to the White House. They pulled the plane down, say, we're all going to die because if you take us to White House, we're going to die anyway. So why do you have to die and then you damage more people? They are not selfish. Maybe it's fear. Maybe it's not fear. Maybe it's even selfishness. I might count it to be selfishness. And I'll tell you why I think it's selfishness. Kò kàn mí nì, ẹni yẹn ló kàn. Mi ò lè wá kú. And that's not a good thing. Maybe if the people decide to rise up, the chances that they will kill one person, they might not even be able to kill the next person. No, your stuff, we're waiting for one more item on your stuff, and it will be coming out soon. Thank you very much, sir. I really appreciate that. Okay. So this is what is happening. The fear element, we need to eradicate it from our life completely. And that is how we can win the fight. Until we were able to get rid of the fear completely and confront the problem heads on. Then there's a lot of problem. Kudos, that's a good thing. I don't want to hold a gun though. No, no, not that. Not that. It's been things I've gotten here for me. That is what happened. But don't worry, believe me, I will work on it very, very soon. I work on it. So, every one of us must make sure that from today, we start doing one thing or the other that will not make the effort of Chief Sunday Igboho, Adeyemo Igboho Oòṣà, his effort and his losses and the death of Adogan and Alaji will not go in vain. The death of everybody that has sacrificed their own life for this struggle. The pain they inflicted on people like Lady K and all the other ones, Omiyale and all the other ones. The pain they inflicted on them is not in vain. We have to do more. I want to thank the Holy Spirit who is guiding me. And the reason I want to thank the Holy Spirit who is guiding me is because how could I remember something I learned over 50 years ago now about the element of fear, how to get rid of fear spiritually and naturally with our physical, with our spiritual things. Ọlọ́run á gbà fún wa o. That's one item. That's two items. There's more things we need to do.
If you really want this Yoruba nation wholeheartedly, from the bottom of your heart, you want it, you really, really want it. Any rally they call for, and you really, really want it, you must be there. If you're not there for any reason, then you don't want it. It's just a mouth thing. The one that pains me more is some of the leaders of this agitation that were not at the rally, especially the June 12th one, which is a big one. The minor, minor one, you might escape that. But June 12th, October 1st, rally, and you're not there, then you shouldn't be leading the agitation. You shouldn't. Any leader, any person that take prominent position, anybody that's talking about this, anybody that's controlling a group, any group. Some people, for security reason, might not show their face. Understandable. But what about people that has no issues in that regard? And they still didn't show up for the June 12th rally? To me, I think it's not good enough. I think it's a big shame. And it's not just a big shame, it's a massive shame. Massive shame to the extent that how could you say you are a leader of this agitation? You are in a power position. You have followers in this agitation. You have groups. You're leading the struggle, and you didn't turn up for the thing. How could you say that? It means you're not leading anything. You're just putting yourself in a power position because you're not fighting, you're not doing enough to make sure things happen in the right way and in the right order. Because if you really, really want this, you will be there. No matter what happened, you will be there. Okay, I'm going to call somebody. I want to put the person on the spot. Tonight is putting people on the spot. That's what I want to specialize on today. I pray she answered.
Hello.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o, my brother.
Ṣé kìí ṣe fi iṣẹ́ lẹ wà ṣá?
Kí lẹ wí sà?
Mo ní ṣé kìí ṣe fi iṣẹ́ lẹ wà?
No, a lè sọ̀rọ̀.
Ok. Ṣé ẹ̀ẹ́dẹ̀ wo ṣó kìí ṣe pé ń wo ẹni ṣó lọ́wọ́?
No, ṣé kò sí?
Náà kò sí. Nǹkan mi bá yín discuss ọ̀rọ̀ kan privately ni.
Okay.
But gbogbo ọmọ Yorùbá ló ń gbọ́ yín because you're on a show, you're on a live show with me. I call you from a live show.
Ah!
I said I want to put you on the spot.
Ṣé kò sí o?
I saw you at the rally, ma.
Yeah.
Where did you come from?
I came all the way from Glasgow.
This is a lady. She came all the way from Glasgow. And December 26th or 27th, you came all the way from Glasgow again last year, December 26th. You came for an event, and that is the first time I met you.
Yeah, for the program. Yeah, that program was for Akinola George or something like that.
George Akinola. George. Yes. And then at this rally, I saw you, you saw me, you greeted me, I greeted you.
Yeah.
And you asked me a question. What was the question, ma'am?
Yeah. I said, "Do you know me?" I said, you said no, you don't know me. Then I said, my name is
But I said I know your voice. But I said I know, no, no mention your name. But I said I know this voice.
Yeah, you said you know the voice.
I know the voice, but I don't know you. Means we've been talking on the phone.
Yeah, yeah, we have been talking, yeah.
And you were laughing.
Yeah, I was, yeah.
And then you mentioned your name. And I said, no, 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 you are lying.
Yes.
I know that name now. I know the person that bear that name.
Yeah, you said so.
That it can never be you. That person is well older than you.
That was then, not anymore. That is due to herbal remedy.
My concern is, when I first met you, you look about 60-something year old woman.
Yeah.
But when I saw you at the rally, you look about 49, 51.
Mm. Yes.
I hope,
Even some people say I'm younger than that
yes, I hope when I see you at the rally in October 1st, you won't look 29, 39.
now.
Oh.
I will, by God's grace.
Auntie,
Ah, there is a program coming up on the 27th to 20.
20, 27, 28. Yes, 28, 29.
Yeah, I'll be there. I'm coming. I'm coming for that one too as well.
God bless you. God bless you. You see someone that love that really, really want Yoruba Nation.
Yeah.
Madam, how much does it cost you to travel from Glasgow to London for the rally? And how long does it take you?
From Glasgow to sometimes maybe like 90 something pounds to and fro.
90 something pounds just to come for rally
Yeah, and go back same day.
and go back same day.
Yeah,
But the one in August, you stay in 2 nights. So it means you're going to spend the 2 nights in the hotel. So which means you're probably going to spend about £300
yeah, for sure.
for the rally.
I've started saving for that already, so that's not a problem.
My God.
Mm. We must get that Yoruba nation by God's grace.
The Ghanaian will say, Miyame. I wish,
What is worth doing is worth doing well.
well,
That's my own way.
I wish more people,
I can spend anything on Yoruba nation. I can do anything when it comes to Yoruba nation.
you have been. You have been.
Mm.
It's not that you can, you have been. I just want to thank you very much.
So
What did you use to make you look so young?
it was the one of the Herbal remedy, and that was toxin or something. Yeah, the name was toxin.
The detox.
Yeah, detox. Yes, detox. The name was detox.
And ó mi pé ó yẹ ká máa pe detox yẹn Esther Gbadewé ló yẹ ká máa pè é mà yẹn.
Yes. Yeah, the name was detox.
Wow. Auntie, I want to appreciate your time with me on the program today.
Yeah,
God bless you, ma. Thank you, ma.
and you too.
God bless you.
Good night.
Ẹ lọ máa wo program yòókù lọ tó bá pẹ́ ẹ̀sìn bí iṣẹ́ o.
Bye.
Ẹ lọ máa wo lọ.
Yeah, I'm not at work. I'm not at work.
Okay, go and watch it.
Okay.
God bless you, ma.
Bye.
Bye bye, ma. Thank you.
And you too. Bye. Bye.
So, if somebody can spend £90 to come to the rally, and then she got to the rally, she has 10 different t-shirts, and she wore all of them. She will wear one for so many hours or so many minutes, and then she changed to the next one. And she said she bought so many t-shirts for so many friends. Because that time, I've been saying the t-shirt is a human billboard. Everywhere you go, people will see it on you. Especially if you wear this type that I'm wearing that see me, see you. It has the yellow inside and have the pink, reflective pink. And the only thing is that you cannot wear it to go and commit a crime because the police will catch you. People will give accurate description of you. These are the people that doesn't want the effort of CIS to go in vain. Last year, I know people, even this year, I know people that came from Dublin to this rally. They flew in from Dublin.
I know a couple of people that came in from Germany. I know one person that came in from France. I know one auntie that came in from Leeds. A couple of people that came in from Leeds. So people come from everywhere. But at the rally this year, the people that topped the rally this year are people from South London. We're trying to change that. So next rally, we want to know how many people came from that group. Ẹ káalẹ́ ìyá mi.
Ń ṣe ní ta mí dé ẹ̀gbẹ́ báyìí.
Ẹ káalẹ́ mà.
Hello?
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ sà. Ẹ kalẹ́ sà.
Ọlọ́run á gbàdúrà yín mà. Yes ma.
Yes sà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín ní oògùn kan tí mo gbọ́ tí wọ́n ń bá yín sọ̀rọ̀ ẹ̀ ní orí ti tẹ́lì sí ni.
Ẹ fẹ́ bá a dá ṣètò. Ìbéèrè. Bẹ́ẹ̀ ni mà.
Tí ara bá ń ròyàn láti ibi ìbàdí dé sálẹ̀ téèyàn wá ń bẹ́ẹ̀dì, irú oògùn wo lèèyàn lè lò?
Sciatica ni à ń pè mà. State wo lẹ wà ní Amẹ́ríkà? State wo lẹ? State wo?
Palestine.
Ah, kì í ṣe Amẹ́ríkà lẹ wà àbí? Palestine lẹ wà?
Bẹ́ẹ̀ ni, Texas.
Texas, okay. Màá send ògùn yẹn sí, màá send ẹni tó wà ní Texas, màá send nọ́mbà ẹ̀ sí yín.
Ẹ
Ẹ pè ẹni yẹn, ẹ pè ẹni yẹn lórí WhatsApp. Tẹ bá ti pè ẹni yẹn mà, wọ́n á arrange bó ṣe máa dọ́wọ́ yín mà.
ẹ tí mo fẹ́ mọ irú oògùn tí mo lè lò àti pé èló ni ó jẹ́ pẹ̀lú tí wọ́n ṣe bá mi gbé dé gbà.
Okay, America náà ti máa post ẹ̀ sí yín. £65 ní tá a máa convert sí dollar. 65 Great Britain pounds to US dollar is 70, let's call it £80. So everything including postage will be 95, will be $95. It comes with 60 capsules and a cream. Cream yẹn ó wà nínú ìgò kékeré yìí. Ointment la pè é. So òun lè máa fi pa láàrin ọjọ́ 2 sí ọjọ́ 3 mà.
Ẹ
Ẹ máa rẹ́rìn ayọ̀ mà. Ṣóyè yín? Láàrin ọjọ́ 2 sí ọjọ́ 3, ẹ máa rẹ́rìn ayọ̀. Uncle Nuru, ẹ ṣe pè mí sórí WhatsApp àbí kí n pè yín sórí WhatsApp sir? Ẹ hold on, mummy. Uncle Nuru, máa pè yín sórí WhatsApp. Ẹ drop sir.
ó dáa sà.
Mummy, Ọlọ́run á gbàdúrà yín, ojú òní tí yín. So tí n bá ṣe tán lórí show,
Àmì ìlú sọ pé gbogbo ìgbà jẹ́.
tí n bá ṣe tán lórí show, ẹ jẹ́ ká sọ̀rọ̀ mummy. Tí n bá ṣe tán lórí show nísìnyí, kẹ́ pè mí mà.
Ó dáa.
Ẹ gbọ́ ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you. Okay, my brother, I'm going to call you back from the WhatsApp now because it's cheaper to call you from the.
Ó dáa.
Okay, let's speak to my brother.
Hello.
Hello.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ ìyá mi. In Canada, they have anti-aging and detox.
Ọjà ẹ jọ̀ọ́.
In Canada, they have. In Toronto, they have. They have in Winnipeg as well. Ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Ọjà ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nípa ògùn.
Okay. Kí lẹ fẹ́ béèrè nípa ẹ̀ ní pápápá torí mo wà lórí ètò?
Ẹ ó yá, arthritis òròpó ń ṣe mí.
Okay.
Ó máa ń ṣe mí lẹ́sẹ̀.
Arthritis lẹ́sẹ̀.
Then ọwọ́ yẹn ti hàn mí láti ìjọ 3 ń sìn, ọwọ́ yẹn ò jẹ́ ni.
Okay. Okay.
Then tó bá tún tí n bá sùn, tó bá dalẹ́, ẹsẹ̀ máa ń ta mí. Á máa gbóná.
Ìgbà wo lẹ ṣe test diabetes gbẹ̀yìn?
Mo máa ń ṣe tẹ́lẹ̀, but láti ìjọ 3 mi.
Mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀yìn, diabetes is a very bad disease. Ẹ lọ ṣe test ẹ̀ mà.
Okay.
Tóyìn, ẹ bá ṣe test ẹ̀, kẹ́ pè ń padà kí mi àti yín jọ sọ̀rọ̀.
Okay.
The good thing ni pé kíní tó fi ń ṣe test diabetes yẹn is about $20.
Mo ní kan, mo ní lọ́wọ́.
Okay, ẹ ṣe tá a bá parí ètò kẹ́ pè ń padà mà. Ẹ ṣe ká tó parí ètò. Tá a bá parí ètò kẹ́ pè ń padà mà.
Okay.
Ẹ gbọ́ mà. Ẹ pẹ́ fún wa o, ẹ ní ṣàìsàn, ẹ ní fàìsàn ló gbà mà.
Màá ṣe.
God bless you ma.
Àmín, àmín.
Thank you ma.
Ẹ ṣé.
All right. Okay, so as we're saying, we need to do more to make sure we get to where we're going quickly. And I'll give you a scenario. At the moment, the numbers of people coming out for rally, we are still minority in Yoruba land.
especially the UK rally. Ká má wá sọ ti àwọn rally àwọn yòókù. And from experience, what I find out is that we can make noise on the internet, we can talk on the internet. It's a good idea. But between me and you, it is not enough to bring people into the agitation. Especially when sometimes we get angry, like I get angry sometimes and talk rudely to people. It's not fair. And not only me, my other colleagues are doing that too. We are evangelizing to bring people into the agitation. We need to use a lot of common sense and make sure we are not doing things that will tarnish the image of Yoruba Nation. We need to be very careful. No matter what you do, I have a right to ask questions when things are not done properly. And you have a right. You have more than right to ask me things if I'm doing something that is terribly, terribly wrong. You have a right to reprimand me. You have a right to tell me off. But remember, with love. And if I didn't listen to you, you need to run away as far as possible from me so that mi ní kó tèmi ràn yín. And if I'm doing something wrong and you did not tell me, it means ọ̀rẹ́ ojú lásán lẹ̀ ń bá mi ṣe. You don't have to call me openly and tell me things when I'm wrong. You can call me privately. There have been times that I was wrong that people call me privately. Say, Mr. Thomas, you're wrong, go. That person is right. You can't do that. I'm sorry, I won't do it again. And I wash it, I don't do it again. But the problem is, some people don't like to be corrected. When you try to correct them with love, they get so angry for no reason, for no particular reason, and they want to make a mole out of a mountain. It doesn't work. For somebody like me, it won't even work for me. Gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà, owó pọ̀ lọ́wọ́ yín o, kí ló tẹ̀ pé WhatsApp, sir? Hello sir, hello ma.
Hello, sir. Yes, sir.
Kí ló tẹ̀ pé WhatsApp, tẹ̀ pé direct?
Ah, èmi ò mọ, mo kà pé nọ́mbà tó wà lójú screen.
Ẹ pé ṣe fẹ́ dá sétò ní sir?
Ẹ kúṣẹ́ sir, actually mo kà fẹ́ béèrè nípa oògùn yẹn ni.
Ẹ ṣe pè sórí, ẹ pè sórí WhatsApp ká má fún òyìnbó lówó tí ò necessary sir.
Ó dà, ẹ ṣé sir, ẹ kúṣẹ́ náà, Ọlọ́run á bá wa gba Yorùbá Nation.
Ọ̀yá, ẹ máa retí kọ́ yín padà. Àmín lórúkọ Jésù sir.
Yes.
Ẹ ṣé sir. Okay, so there is no point in doing things that will push people away from the agitation. Because kò sí nǹkan má ṣe lògùn má mọ̀. Àti mo ṣe ní kọ̀rọ̀ mo dáwọ́ bò ó. Àti mo ṣe níta gbangba. Kò sígbà tí wọn ò ní mọ̀. Yes, we all make mistakes. And when we make mistake, preempt that mistakes before it comes out. So that when it came out, nobody is going to accuse you of anything anymore. No matter how you manage to bring it out. But if you don't bring it out quickly, and you're doing it in a way that will cause trouble for the agitation, then you are an enemy of Yoruba Nation. Simple. Like Meerkat will do. Bàbá tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi lẹ́kọ̀ọ́ yẹn, bóyá wọ́n ń wá WhatsApp yẹn, bóyá ẹ̀rí mi lórí WhatsApp àbí?
Hello, sir. Bẹ́ẹ̀ ni sir.
Kíní yẹn máa ń ṣe nǹkan tó ń gbà mí. Wọ́n dọ́gbọ́n sí i. Ó yá, mo gbọ́ tí ń sà, ẹ fẹ́ bá ń dá sétò.
Yes, sir. Ẹ̀yin bàbá túbọ̀ máa ràn yín lọ́wọ́, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa, brọ́dà wa tẹ̀ ń gbìyànjú yìí.
Àmín lórúkọ Jésù. Ẹ gbogbo àwa ọmọọṣẹ́ yín, gbogbo àwa ọmọọṣẹ́ yín, ọmọọṣẹ́ la jẹ́ sí yín sà.
Ẹ̀, tó bẹ́ẹ̀.
No, on a serious note, we are your servants. We are public servants. We might not get paid, but we're still doing a service job. So we're servants to you.
You understand? We can't be your boss. We are your servant. That is how it's supposed to be. So every time we want to be full of ourselves and you desert us, then that is when we will realize we are your servant. Ó yá, mo gbọ́ tí yẹn tẹ̀síwájú sir.
Ẹ kúṣẹ́ náà sà. Ẹ lágbára Ọlọ́run níṣojú yín báyìí ni ẹ ṣe máa lájọ máa jèrè Yorùbá Nation.
Àmín, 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 àmín,
Gbogbo sísá lọ sókè àti ìsàlẹ̀ yín nípa fífi gbogbo àwọn tó yẹ ká ẹ ṣe ń gbà mí tẹ́ máa filẹ̀ torí Yorùbá Nation. Olúwa ti bẹ tánu ẹ̀ bẹ láì a máa ti gbogbo yín lẹ́yìn o títí dórí bàbá wa, bàbá Akíntóyè.
àmín,
Ọlọ́run a máa ti gbogbo yín lẹ́yìn lágbára Ọlọ́run.
àmín, àmín. Ọlọ́run adé túbọ̀ lọ́rẹ̀ mi wọn. Àmín,
Ẹ àgbà Yorùbá Nation àti ẹ̀ ti gbà ní orúkọ Jésù.
àmín, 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 àmín,
Ẹ ọ̀dẹ̀ ní ẹlòmíì ṣe yín nígbà tó bá tó àkókò náà. Ẹ ṣeun, ẹ kú bá túbọ̀ tí.
àmín, àmín. Ẹ ṣé sà, mo dúpẹ́ o. God bless you, sir.
Then kíní nípa oògùn
Ah, kí ni yẹn ti gbẹ́mìí mi o. The one on my profile picture is detox. Bàbá, tí ẹ bá lò ó, ojú yín máa smooth. Tí ẹ bá lò ó sà, ojú yín máa smooth. Ẹ máa look young. Right? Àwọn girls kò ní jẹ́ kẹ́ ẹ sinmi sà. Ó yá, ẹ continue sà. À ń gbọ́ yín sà.
tó ti pain relief yẹn, báwo ni a ṣe lè rí yẹn ní Amẹ́ríkà bí?
Bẹ́ẹ̀ni. State wo lẹ wà sà?
Mo wà Maryland.
Okay, I will send. I think the lady, one of the lady in Maryland might probably have it. Hey, hold on one second. Let me just check our last invoice.
Okay.
One of the lady in Maryland might probably have one. I'm just checking it quickly, sir. Or maybe I should just call her. Okay. She didn't answer. Màá send the number wọn sí yín, sir. Tá bá ṣe tán lórí ètò sir, ẹ pè mí ká jọ sọ̀rọ̀. Uncle? Hello, sir. Hello, new caller 5624. Ẹ kálẹ́ o.
Hello bàbá Heritage, ẹ kú ètò sà.
Bàbá mi, ẹ kú dédé àsìkò yìí sir.
Ọlọ́run máa fún yín lórí ọ̀fẹ́ sí o.
Àmín ní orúkọ Jésù Kristi.
A sì dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn ètò herbal remedy gbogbo tẹ̀yìn sí lọ́tún lọ́sì. Ọlọ́run á máa ṣàgbára yín dọ̀tun o.
Àmín sir, àmín, àmín, àmín.
Ní agbára Ọlọ́run, Yorùbá Nation tí gbogbo wa ń lépa yẹn, lórúkọ Jésù, Olúwa mú adé bẹ́ẹ̀ o.
Àmín, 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 àmín,
Lórúkọ Jésù, àní ṣe lásán. Àwọn bàbá wa Akíntóyè, bàbá Sunday Igboho, especially White Lion Koiki, lórúkọ Jésù, gbogbo ọba yọrí.
àmín. Ah, my brother.
I'm a silent watcher.
Àmín.
Mo ti ń watch ètò yìí sọ̀rọ̀ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni sir.
Láti ìgbà tí bàbá Akíntóyè tó ti ṣe meeting pẹ̀lú Koiki àti Citizen AY.
Bẹ́ẹ̀ni sir. AY, my brother.
Mo ti wà àgbàdá yìí náà tó wà lórí ètò náà, mo ti ń watch ní live.
Bẹ́ẹ̀ni sir.
So Ọlọ́run máa ṣagbára dọ̀tun. Mo ń pè láti Amẹ́ríkà.
Àmín lórúkọ Jésù. Àmín, ẹ ṣé bàbá. Mo dúpẹ́ o.
Yes sir. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ti herbal remedy yẹn ni sir.
Ọlọ́. Bẹ́ẹ̀ni, ṣé ti lórí ni sir?
Rárá, gbogbo ètò ni mo bẹ́ẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀ ni mò ń gbọ́. So mo fẹ́ get ẹ̀ fún èèyàn kan tó ní ìdí ẹ̀, mo ṣe contact ẹni tó wà ní union ní Amẹ́ríkà mi báyìí ń sìn kò ì pẹ́ ń sìn.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n á ní ó better pé kí n contact gan direct bí ṣe wà ní orí ètò lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni sir. Okay. Okay.
Hello bàbá.
Mo gbọ́ yín, nǹkan tẹ́ máa ṣe fún mi sir. Tí n bá ti parí ètò immediately sir, ẹ pè mí ká jọ sọ̀rọ̀.
Yes sir. Yes sir. All right sir.
Ṣóyè tí n bá ti parí immediately, ẹ pè mí ká jọ sọ̀rọ̀ sir.
Wọ́n á pẹ́ sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yeah, mo ń watch náà live lọ́wọ́lọ́wọ́ ń sìn.
Ọlọ́run á dúró tì yín sir. Ẹ ṣé sir. Thank you very much. Bye bye. Hello, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sir.
Ará Abẹ́òkúta ni o.
Ah, ẹ̀gbá wa, ẹ̀gbá ròun wa.
Láti Chicago ni o.
Ẹ ṣé bàbá, ẹ kú dédé àsìkò yìí sà. Báyìí sí o, ẹ̀gbọ́n mi.
Ẹ kú ìlú ìgbà. Ìdọ̀bálẹ̀ mọ́ wa ẹ̀yin bàbá mi.
Gbére gbére, ọmọ tí sàbí agbóngbò àkàrà gbére o.
Ẹ̀mí yá gùn.
Àmín, àmín.
Àkọ́kọ́ ọbẹ̀ ni pé mo kọ́ kí fún gbogbo gbìyànjú yín. Ọlọ́run á jẹ́ ká ní Yorùbá nìkan gbà.
Àmín, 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 àmín.
Àdúrà wa gbà. Nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, mo mọ̀ pé máa ń ṣe àwọn herbalist yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Mo ní problem kan, ojú mi ò clear.
Ok, state wo lẹ wà sà?
Ó kàn máa ń dàbí Chicago ni mo ń gbé, Chicago gan ni mo ń gbé. Chicago.
Chicago, okay, the man from Chicago. Okay, máa send the number yẹn tó wà ní Chicago sí ẹ kàn send message sí mi pé number yẹn tó wà ní Chicago yẹn ó ti wà lórí platform already.
Ok. Báwo ṣe máa send ẹ̀ through nọ́mbà yìí?
Bẹ́ẹ̀ni sà. So number ló wà lórí sórí orí WhatsApp, orí YouTube lẹ tí ń wò sà.
Ok. Orí yíyá YouTube mi tí ń wò yìí sí, mo kàn pé nọ́mbà yẹn right.
Ok, lórí YouTube yẹn mo pin number kan síbẹ̀. Ẹni tó wà ní Chicago nìyẹn.
No, nọ́mbà ilé ìdè mi ń wò, nọ́mbà tí mo ń pè yìí ni mo rí lórí YouTube níbi.
Ok, ní ok, no, ok, ẹ má worry, máa send ẹ̀ sí yín gbà yẹn.
Òun ni mo ń lò báyìí. Mo ní àwọn ọ̀dà nọ́mbà yìí lọ́wọ́ o, bóyá kí n bẹ̀ fún mi pè é.
Ok, ṣe rí àwọn nọ́mbà tó ń kọjá lábẹ́ screen yẹn sà?
Ẹ kò yẹ kò sóò lórí TV mi bí. Oh, ok.
Àwọn nọ́mbà tó ń kọjá yẹn, ẹ wo ohun tó jẹ́ ti Chicago ń bẹ̀, ẹ pè é.
Ok.
Tó yín sà?
Ok.
And if you need anything, call me after the show.
Ẹ torí kó ẹ jẹ́ kí n ṣàlàyé dáadáa fún yín ṣe rí ojú yẹn.
No, ẹ má ṣàlàyé private thing yín lórí gbogbo èèyàn ló ń gbọ́ wa.
Oh,
Àfi tẹ́ ẹ bá máa nìkan ló ṣẹ́kù.
ok.
Ok, tí bá ṣe tán immediately ẹ pè mí sà.
Ok. Ok, máa pè yín.
Ẹ ṣé mo dúpẹ́ sà. God bless sir.
Ó dà sá.
Bye bye sir.
Ọlọ́run á kún ilé. Màá tún bá yín sọ̀rọ̀.
Àmín, àmín Jehovah. Ẹ ṣé mo dúpẹ́ sà.
Bye bye.
Okay, guys, I love you from the bottom of my heart. I sincerely appreciate you. But do me a favor. Don't let us talk about it's the same thing as Chicago. Wisconsin and Chicago are the same thing. Wisconsin, Wisconsin, Wisconsin. Ọlọ́mọ yẹ kí ni yọ lálẹ́ yìí. Èyí tó ti ń de eyín arúgbó tẹ́tẹ́lẹ̀. So don't let us do Herbal Remedy again. Let's talk about what we're doing. Sunday Igboho's effort and loss must not be in vain. Tá bá ṣetán, I will be here for about an hour, 2 hours after the show so that people can call me and ask me any question. You can call me on that number that is there. If you call me, if I didn't answer, it means I'm talking to somebody else on the phone. So just give me some few more minutes and call back again. I will be able to deal with. I want to talk to everybody tonight that call me. Up till about 2 o'clock. After 2, please don't call again. 2 o'clock, Yoruba land. God bless you all. Okay, so back to where we're coming from. David Adegoke. You know what? It's my fault. I supposed to send you the link and I didn't send it. So blame me for it. You're just coming in. So blame me for it 100%. Okay. At the beginning of the show, I put Koiki on the spot because you might see that Koiki has been doing a lot of street witnesses a lot these days. And we went out on Saturday and Sunday together, and we wear this attire, three of us, and we become the center of attraction wherever we go to. All the places we went to on Saturday and Sunday. We went to a big gathering and everybody was keen to talk to us. They want to know about this clothes. What does it mean? Because it's very unique. You understand? And it goes a long way because we were able to explain to so many people about it. I want to give a big kudos to Papa of Winners, who has been standing up against the injustice in Nigeria. And Papa has infected his member, even in England, with what is happening. Ìyá mi, èèyàn kan béèrè, ṣé nínú oògùn tí nínú ẹrù tí mo send sí yín last, ṣé ẹ ní sciatica yẹn nínú àbí?
Hello, sir.
Ṣé ẹ ní sciatica nínú ẹ? Ó dà pé mo fẹ́ kan sí
Owó sciatica.
sciatica pain. Ó mi pé ẹ ní nìyẹn, ẹ ní nìyẹn.
Mi ò.
Okay, don't worry, because people are asking for it. I think I mentioned sciatica to you that is the big, big, massive thing.
And it's been proven to be very well. But mo wà lórí ètò ní ìsìn tí bá ṣe tán máa pè yín padà mà.
Okay, sir.
Ṣe gbọ́ mà.
Okay, sir. Mama expect me. Yes, sir.
God bless you ma. Thank you. So, ẹ ṣe rere, yóò ẹ ṣe rere, ẹ ṣe rere, kó ba lè yẹ wá o. Okay, so if you tell me the state you are, it might make it easy for me to say we want to have agents in all the states. But I'll tell you what happened. Yoruba spiritualism is very hard and very hard, high and hard. And I'll tell you what happened. I'm someone that says, if you don't like my medicine, I'll take it back. Peter George. But I find out that I took some things back and the things cause problem for what I'm selling. But thank God for my own spiritualism as well. I managed to get rid of it, shake it off. That's number one. Number two, February, March, April, May. No, February, March, April, May. I was so busy with YorubaNation. I wasn't doing Abbas much. All the agents know. And it makes things go quiet. People say he's quiet. It's not quiet. It's because I didn't have the time for Abbas. And why don't I have time for Abbas? It's your business. Yes, it's my business. But, okay, New York number is the numbers that are passing underneath the screens. That is New York number. I can quickly give it to you. Is okay. You know what? I send it as a message. I hope you can. Anyway, you type so you means you can see the message. Okay, that's New York. Okay, so and a lot of people ask me question, and I said, can I tell you one thing? YorubaNation is much, much important to me than the Herbal Remedy. And people will say, are you stupid? No, I'm not stupid. Herbal Remedy is private. YorubaNation is big. It's bigger. It's for all of us. Sincerely. Nigerian caller, ẹ bá pè sórí WhatsApp, ẹ má jà fún ìbò lówó tí ò tán ọ̀tọ̀ sí wọn. Bàbá. Okay. So, Herbal Remedy is not as big as YorubaNation. No. I want everybody to understand that. Sometimes I will leave Herbal Remedy. I will always leave Herbal Remedy to go and do YorubaNation because YorubaNation is more important. Hello, sir.
Ẹ ra ṣàṣẹ, mo rí pé ẹ ti ṣe tán lórí ètò.
Mi màá tí ì ṣe tán, mo ṣe wà mẹ́ o.
Ah, ok, jẹ́ kí n ní sùúrù díẹ̀ sí.
Okay, ẹ ṣé bàbá mi.
Ẹ kí n ní sùúrù díẹ̀ sí. Mo fẹ́ kẹ́ parí lórí ètò.
Mo dúpẹ́ o. God bless you. No problem, sir. Thanks, sir. So that is why it looks a little bit slow. But can I tell you one thing? At the end of the day, after the rally, I was very happy because I have managed to achieve what I wanted to achieve. Hello, sir. Ẹ káalẹ́, sir.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ lásìkò yẹn sà, ẹ kú gbìyànjú sà.
Àwa nìyẹn, àjọ ń ṣe náà ni. Ẹ̀yin náà yẹ kẹ́ ti sùn nísìnyí. Ẹ̀yin náà jókòó ẹ̀yin náà jókòó ti fóònù ẹ̀ ń wò ó.
Ọlọ́run á máa tẹ̀lé yín sà, ẹni ṣàṣetì lágbára Ọlọ́run.
So ẹ̀yin náà kú gbìyànjú sà.
Ah, bẹ́ẹ̀ ni sà.
Ẹ tún pè direct.
Adélẹ̀ lérí lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Yorùbá Nation no going back.
Amen, amen, amen. Bó ṣe máa rí nìyẹn.
Inshallah, bàbá ti rí nǹkan tá à ń gbà ẹ wò ó, Nàìjíríà yóò le díẹ̀ o. Kọ́lọ́n jẹ́ kí YorubaNation kó tó wa lọ́wọ́ ni kó ń kálukú lè wà free.
Bẹ́ẹ̀ni,
Anybody ṣe ń ṣe London, America, anywhere.
bẹ́ẹ̀ni.
Anybody á lè sọ ohun tó bá wù. Ó ti ṣe yín sìn. Then ìyẹn báyẹn ìkejì, mọ̀mísí mi, wọ́n ní ẹsẹ̀ kan ń dùn wọ́n, ẹsẹ̀ yẹn ó ṣàfẹ́ máa, ó ti fẹ́ kọ́ sí bẹ́ẹ̀ pé kẹ́sẹ̀ yẹn ṣàfẹ́ máa dàbí stroke ṣá, but kò tíì di stroke. Yé ń sìn
Then. Ṣé mummy sanra?
tó ṣẹlẹ̀ mọ́ wọn ò sanra.
Okay. What I would advise you to do is ẹ contact ẹni tó wà l'Ékòó.
Ok.
Ṣé bẹ́ẹ̀ kò ní mummy wa bí ìlú wo náà wà, Èkó náà wà?
Ìbàdàn ló wà, Ìbàdàn, Ọ̀yọ́ State.
Okay. Ẹ contact ẹni tó wà ní Ìbàdàn. Ẹ ra kinní kan tó ń pè ní post stroke.
Post shock.
Pro stroke àti detox.
Post shock and detox.
Máa send ẹ̀ sí yín, màá dẹ̀ send nọ́mbà ẹ̀ tó wà ní Ìbàdàn náà sí yín náà.
Ok sir, ok sir.
Ṣòyí ẹ ra méjèèjì yẹn and ní agbára Ọlọ́run tó bá máa fi lò fún ọ̀sẹ̀ 2, ẹ pè mí, ẹ má wọ́n mi o, ẹ pè mí sórí show.
Ọlọ́run
Ẹ sọ fún mi pé oògùn yẹn ṣiṣẹ́ o àbí kò ṣiṣẹ́.
Ok. Ok sir, ok sir.
Ṣòye yín. Ẹ má wọ́n mi kẹ́ tó pè o, ẹ kàn pè.
Ok sir. Ó ti yé mi sir, ó ti yé mi.
Ṣòye yín. Kẹ́ ẹ sọ bó ṣe rí gangan gangan, ẹ má bò mí o, bó bá ṣe rí gangan ni kẹ́ ẹ ṣe sọ sà.
Ọlọ́run bá ẹ ṣe, ẹ bá mi send ẹ kẹ̀lẹ́ bá mi send nọ́mbà yẹn náà sí.
Màá send ẹ sà. Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé sà.
Ó ti yé mi sir. Ẹ ṣe, Ọlọ́run bá ń dúró tì yẹn ní ṣàṣetì o.
Thank you sir. Àmín lórúkọ Jésù. Thanks sir.
Yorùbá Nation, no going back.
No going back sir. Thanks sir. Okay. So another thing we need to do more, please, loads of you have bought your t-shirt. At the rally, I saw some t-shirt that people buy last year, and they're too new. And I'm not happy. Why? What's the point in buying this t-shirt if you're not going to wear it? Ní ṣaṣọ múròde now, advertisement Yoruba Nation ló wà fún. I know some few people that the only clothes they wear is Yoruba Nation clothes. They don't wear any other thing apart from Yoruba Nation clothes. And if you ask them why, they will say because they're desperate to get Yoruba Nation. So please and please and please and please and please, I'm begging you in the name of God, let us all try to wear the, I'm not saying buy new one, but the one you have already, wear it. I'll tell you one lie. I don't wear any other clothes apart from Yoruba Nation clothes. I don't wear anything else. The only thing I wear now is Yoruba Nation clothes. And it does speak volume. If I'm going to party, it's Yoruba Nation. Because we have so many tons of it. Beautiful ones. Hello, Yami.
Hello.
Hello, ma.
Yeah. Hello.
Hello, ma.
I just want to say something.
Yes.
I think last week I went to Derby.
Ben.
I went to Derby to do something, and I was wearing my Yoruba Nation.
T-shirt.
I was wearing I Stand with Sunday Igboho, and a lot of people saw me, and they said, Oh, this is Yoruba Nation.
Yes.
This is Yoruba Nation something. This is Igboho." They were all hugging me and all that.
You see, a lot of people doesn't know this thing work. He opened some people's mind.
It works. It works. I just want you to know, yeah, it works. It works.
Until before you join me, I gave an offer on this top I'm wearing.
It works.
Normally, wood is £35. But because of the popularity we have, yeah, because of the popularity he has over the weekend, I said I'm going to do it, this very one, £25 each.
So yeah, I know, I know.
If you buy one.
Okay. Okay.
If you buy two, you get the first one for £25, you get the next one for £20. If you buy three, you get the first one for £25, the second one for £20, the third one for £15. If you buy four, you get the first one for £25, second one for £20, the third one for £15, and the fourth one for £10.
Okay.
You can't beat that.
Yeah, one can be that. Please, I would like to have two.
Okay? So just text me the sizes and I'll make sure I ship it to you. God bless you, man.
Yeah, you know I'm always buying and buying and buying.
I know, I know. And you've always been wearing it and wearing it and wearing it.
I can't. They know me. I can't do without wearing it. Oh.
God bless you, man.
Hey, I start with Sunday Igboho. I do Ambassador Sunday Igboho, Born Free. I have all that those ones too.
God bless you, ma. I really appreciate your call, ma.
I always wear it.
Ẹ ṣé mo dúpẹ́ o. God bless you, ma.
Yeah, it is.
Thank you, ma. Wow, I just cut out by mistake. I hope she understands. Hello, Pete George.
Hello sir, ẹ kú ètò sir.
Ẹ kálẹ́ bàbá, báwo ni?
Àlàáfíà.
Ẹ ti ń sùn ní ẹ lọ́bíṣẹ́ ní ni?
Ibi iṣẹ́ mo wà, mo kàn dọ́gbọ́n gbọ́gbọ́n wọ ibì kan láti sọ̀rọ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ yá, mo gbọ́ tí yín.
Ẹ rántí bóyá bí 2 weeks ago or last week, mo pè yín, mo lo fídíò kan fi pè yín, bóyá bí ìṣe kọ̀ tẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Mo dé fìlà Yorùbá Nation mi.
Bẹ́ẹ̀ni.
Mo wá fi flag kékeré kan yẹn, mo fi kọ́ sẹ́yìn fìlà yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo ń gbé káàkiri. Mo wá wọ ibì kan lọ ra nǹkan. So òyìnbó kan wá bá mi, ó ní kí ni ìtumọ̀ eléyìí? Mo wá ṣàlàyé fún un. Ó dẹ̀ rí sí inú ẹ̀, ó wà happy. Ní you have to go. You can't continue staying in that country where they are killing you. Ó ya picture pẹ̀lú mi, pẹ̀lú fìlà yẹn, pẹ̀lú flag.
Wow.
Anywhere I go is on my head with the flag.
Praise God. Thank you very much.
Ṣe ẹ kú ètò sir?
Thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes sir.
Ọlọ́run á dúró tì yín.
Yeah, bye.
Bye bye.
Àmì Ọlọ́run.
Yes. I think Auntie wanted to say something before I cut her off. Let me just go and apologize to this wonderful mother of mine because she's fantastic, this woman. I can't fault her. Toyin Akaba, I know you love Yoruba Nation. I've been nothing. Auntie, ó dà pé ẹ ti sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan kí n tó cut ẹ by mistake. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi mà.
No, I was just trying to tell. No, I'm not worried. No problem. So, no.
Okay.
Okay, no, not at all. Okay. No, I was just trying to. No, I'm not worried.
Okay.
No problem.
Ẹ ṣé mà.
I'm not worried.
Mo dúpẹ́ mà.
Okay.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you.
Okay.
Bye bye. Yes, we have distributor in America for the T-shirt, and they have so many T-shirts in America. All these agents that their number is passing by. Currently, I have Adejoke Omoba number passing by. The next one coming in now is +1 908 416 4371. That's the New Jersey number. And they have T-shirts. They have plenty of T-shirts. Even in Canada, they have T-shirts. In Europe, they have T-shirts. So you can buy the T-shirt everywhere. As I was saying, the more you wear this, the more you publicize what we're doing. Please don't buy it and keep it at home. It's not good. If you're going to keep it at home, you might as well not buy it, because there's no point. We need to use it as a billboard for advertisement. My brother, how are you, sir? Uncle P.
Ah, I'm very good. Ah, ah, ẹ pè mí padà, kí ló dé?
Ṣé ẹ bínú ṣá? Ṣé ẹ bínú sí mi? Ẹ má bínú sí mi, iṣẹ́ yẹn pọ̀ ni.
Mo pẹ́ bísí, mo pẹ́, mi ò bínú,
Ẹ ṣé jàre.
mi ò bínú.
Ẹ yá, mo gbọ́ tí yín.
Ah, èmi ò mọ̀ ìgbà tí màá pè yín tó mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí abá something yẹn.
Tí n bá ti ṣe tán immediately, ẹ pè sá. I think I should be rounding up in about 10 minutes.
Ah, mi ì sure pé máa pè lálẹ́ yìí o, èmi ti fẹ́ sùn tèmi.
Ẹ pè mí lọ́la.
Àwọn máa ń jí jáde ni.
Ẹ pè mí lọ́la ńgbà yẹn. Ẹ gbọ́. I will make sure I entertain your calls anytime tomorrow.
Ok, ẹ máa pè yín lọ́la, ẹ máa pè lọ́la.
I will entertain your calls, sir.
Ok.
Ẹ gbọ́ sir.
Ah, kí n tó lọ lórí ti Odùduwà nation wa, Ọlọ́run á gbà fún wa.
Bẹ́ẹ̀. Àmín, àmín, àmín.
Ah, Ọlọ́run á gbà fún wa. Ṣé rí ohun tí mo fẹ́ sọ lórí ìyẹn ni pé kí ni ohun tá a lè ṣe pẹ̀lú lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà ní London, tó wà ní UK gangan, àìmọye, torí kò síbi tó máa dé, wọ́n ti mọ̀ mí pé, ah, Bàbá Odùduwà, Bàbá Odùduwà ni wọ́n máa ń pè mí now. So because anywhere tí n bá ti rí èèyàn, because cab driver ni mí.
Bẹ́ẹ̀ni.
Ah, and then especially tí n bá ti pé ẹni tó yẹ pé tó bá ti sọ Yorùbá, ah, ṣé ẹ̀yin náà support Yorùbá o, máa ń ṣe campaign tèmi lọ ni.
Bẹ́ẹ̀ni.
So ó wá jẹ́ nǹkan tó dùn mí gan ní last week pé ẹnìkan Yorùbá ni ó yẹ sọ̀rọ̀ fún mi ní, ah ah, bàbá, báwo ni Yorùbá yìí náà sọ support Yorùbá Nation tá à ń ṣe kíní kan? Ah, olémi máa ráyè rubbish yẹn, olémi ráyè rubbish yẹn, oníṣòwò lè pa yín tán kó pa yín tán. Ah, mo ní bàbá pàdé ṣe ń sọ báyìí lẹ́nu. Mo ní ṣé ẹ̀yin wà níbí, iṣẹ́ ẹ̀ ní family kọ̀ọ̀kan lé ni? Ṣé ẹ̀ ní anybody ní Nàìjíríà ni? Mo ní àwa táwa ń bì náà, kì í ṣe pé bóyá kò ṣe pé ohun tá a fẹ́ jẹ ò sí, but àwọn ẹbí wa tó wà nílé wa ń kọ́.
Àbí?
Ẹ má máa sọ pé ṣé tí wọ́n bá lè pa yín tán pé ẹ̀ ráyè gbogbo rubbish tá à ń ṣe. Rubbish kọ́ là ń ṣe. À ń jẹ́ pé yẹn wà ní ẹ jẹ́ ká gbalẹ̀ wa. Ṣé bẹ́ẹ̀ ṣe wà ń bì, ṣé ó dùn mọ́ yín ni?
Ẹ̀yìn fẹ́ padà sílé ni. So ó máa ń dùn mí gan-an fún pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà níbí gan-an tó yẹ pé wọn ò kọbi ara sí gbogbo ohun tá à ń ṣe, wọ́n lérò pé à ń ṣeré ni. So kọ́lọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé wọn.
Àmín, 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 àṣẹ Èdùmàrè.
So àdúrà wọn nìyẹn. So Ọlọ́run á gbà fún wa o, Ọlọ́run á gbà fún wa.
Ẹ ṣé gan ni bàbá, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o.
Ẹ̀rọ sà.
Ẹ ṣé gan ni sà.
Yes sir.
Ọlọ́run á gbà fún wa.
Yes sir.
Bye bye, sir.
Àmín sir.
Thanks, sir. Bye bye.
Bye bye.
You see, this is why we need to go out more, because people think we are not serious. Thank God for the van. The van makes a lot of people that I made on the road believe in me, believe in what we're doing. And it's working. It's working the magic. I wonder whether people can contribute money for another person to buy a van like this and use it the same way. Or if you have a van, tell me, I will print the customization for you for free. And you can put it on the van and advertise Yoruba Nation. It will go a long way. Mo sọ ìtàn ìjàpá àti ẹfọ̀n tó fẹ́ sáré àti ehoro tó fẹ́ sáré. We can do that as well. Let us put our mind into this. Let us put more effort into it. The street evangelism is something that will help us a lot because we win souls. We met a gentleman on Sunday at Luton. The gentleman said he doesn't want to have anything to do with Nigeria again. He said, I can't take my children there. So my investment there is a waste of time. Are you sure your investment back in Nigeria now is not a waste of time? No matter what you have, the houses you have there, how long do you go there? When you retire, can you go and live in that house easily? Let's rethink this. Let's rework this. Let's do it better in a good way. Ladies and gentlemen, I'm going to continue this series again tomorrow by the grace of God. I hope you have enjoyed what I've said today. I hope you have managed to learn one thing or the other from my ranting today. And I hope you have been able to take something tangible that will improve what we're doing together in the right direction. I love you all. Now, I'm going to talk about Herbal Remedy for 9 minutes. Anything you want to know. The agent's number are the number passing by underneath the screen now. If you want to know whether it works, don't take my word for it. Try it yourself. Try it. Try it. If you use it and you think it's a scam, I will refund your money. I won't take it back from you, but I will refund your money back to you. But remember, you cannot fraud me. I must warn you that. Otherwise, you will carry problem. Simple as ABC. You can't fraud me. I don't do New Testament rules. I do Old Testament rule. An eye for an eye. Right? An eye for an eye. Because if you call me and say it's not working, I will ask you why it's not working. And if you tell me, well, it hasn't made any influence in your life, then I will say, let us pray. And I'll check you out spiritually. I've seen about 3 or 4 of that kind of thing, that there's more to it than the thing is not working. Not even one, not two, about 3 or 4. Now, that the family are antagonizing them. The ex-wife is doing evil to the man. So anything the man is using, it won't work. I have seen a woman, yes, man can do it too, that put a husband on a wheelchair. I've seen it. Yes, I'm a small boy, but I've been opportune to see a lot. How can the wife put the husband, the father of your children, on a wheelchair just to spite the man?
How can a man put the wife on a wheelchair just to spite the woman? I've seen a man killing the wife. I've seen a wife killing the man before. I've seen a lot in this my short time of sojourn on this earth. So there's always one thing or the other that leads to problem. Guys, this is where I'm going to call it a day because so many questions are flying in and I want to try and answer as many as possible before I go to bed. Please take it easy on me when you guys are calling so that I can finish dealing with somebody before you rush me in. My two numbers will be on. My two numbers will be on. Please let us try and for people who want the hoodie, that is the number for the hoodie. That is the number. Otherwise, it's going to get lost in the pack. I might not see it. So try and use that number until tomorrow. Ọlájírè, ṣé fẹ́ bá mi sọ̀rọ̀ privately ni àbẹ́ fẹ́ sọ̀rọ̀ generally? Ọlájírè, ṣé fẹ́ sọ̀rọ̀ sórí show ni àbẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀ privately?
Hello, sir. Yes. Mo ṣe wà lórí program again.
Mo round up. Just stay there. Stay there. Don't go away. You're the first one. Just stay there then, yeah?
Okay.
Thank you.
Okay.
So if you want to talk to me about this, if you call and I don't answer, give it some few more minutes and call again. It shall be well with you. I love you all. I appreciate you. Don't do that. Peter George, don't do that. Please be in good terms with everybody. It doesn't matter. If they don't do it today, they will do it tomorrow. Don't fight them because of that. Please go and reconcile with them. By reconciling with them, they will even open their eyes. Yeah? Guys, I love you from the bottom of my heart. And this is where I'm going to say, Oh, Daro. Good night. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá.
Àmì o,
Ṣọ́bùrọ̀rọ̀ àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
orí fífọ́ ò dáa,
Máa ń pa wá ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Iléeṣẹ́ Herbal Remedy ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body Inching sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin, Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower, ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti lè ṣe Heritage TV London. Ẹ lè rí àláwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí: +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Olùmọ̀lẹ́kùn dára káyé má bá wọn jà o.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234560. Heritage Television will do you proud.